Eléyìí, ẹ kú àmójúbà mú gbogbo ọ̀nà, ẹ kú àlejò ẹsẹ̀ ipá òrókù, ẹ kú àlejò òdì. Wọn ní ẹjẹ́ àti ibi ìsáná kíyèsí oògùn. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé àwọn ìṣẹ̀lẹ̀ mẹ́rìírí gbàǹkangbì ló ń fojoojúmọ́ ṣẹlẹ̀ káàkiri ìpínlẹ̀ Èkó àti orílẹ̀-èdè àgbáyé. Ẹ dúró, kí ni ká ti pe ti bàbá tí fọmọ ẹ sẹ́só? Ǹjẹ́ kí ni ká ti pe tọmọ tí ń fáwọn òbí ẹ̀ ṣètùtù ọ̀la? Ó pàkàṣọ, ẹni tó kàn ló mọ̀. Ìkànnì alára gbàyídá Al-Iyamoye TV and Radio ti wá tẹ́ pẹpẹ ètò kalẹ̀ láti má bàa jẹ́ kí tí ikú wa ó di sí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń jẹ́ ká mọ̀ pé lóòótọ́ láyé pé gbà. Ayé pé gbà. Ètò ìṣẹ̀lẹ̀ ìrírí ayé tí yóò máa dé sétí gbọ̀nyìn ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday àti ọjọ́ àbámẹ́ta Sátidé, bẹ̀rẹ̀ ní déédéé aago 7 àṣálẹ́ títí di 8 pẹ̀lú ọmọ yín ní Alámẹ̀dẹ̀ ọmọ rẹ̀ mú. Ẹ wò ó, ayé pé gbà lóòótọ́, ìpàdé dorí ètò torí ọgbọ́n ọlọ́gbọ́n báyìí la fi ń kó ara ẹni.
Ayé wọnú òkùnkùn bírí bírí, ohun gbogbo dókùnkùn bírí bírí bírí. Kí ni mo ṣe?
Ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó lóhùn ẹgbẹ́ wa. Ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó lóhùn ẹgbẹ́ wa.
Ẹ̀ka alẹ́ ńlẹ́.
Ìwọ rí wo wò ó,
Ẹ̀ka alẹ́ là bá wọn kí àwọn ìtànà.
Ìwọ rí wo wò
Ẹ̀yin ìtànà inú igbó alẹ́ òní, ẹ̀ mà ká alẹ́.
Ìwọ rí wo wò
Ẹ kú àjá àjò tí kì í jẹ́ kakò ẹ̀sìn ọlọ́mú. Ẹ kú kó lè da tí kó wá ń bá káàkiri.
Ẹgbẹ́ wa.
Ọ̀dẹ̀ òdùn bí sálàáfíà ni mo bá yín gẹ́gẹ́ bí èmi náà ti wà ní àyín. Darapọ̀ mọ́ mi lójú òpó Facebook tó ti ń wò yẹn. Dákun, bá ní pín lógúnlógún, kó o bá ní pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Bá ní pín káàkiri àgbáńlá ayé.
Aláwo àtẹgbà.
Ọmọ eléré ti dé, ẹjẹ́ máa ṣeré ǹṣó.
Ń bá ṣe bí ẹ.
Ọmọ elédè ti dé, ẹjẹ́ máa wí ǹṣó.
Ń fọwọ́ gbalẹ̀ jí.
Olúfìjì òkè lónìí, ẹ máa forí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo tí n bá sọ tí ò bá yẹ kí n sọ lálẹ́, ẹ má yẹ̀ mí lọ́wọ́ rẹ̀ wò.
Ẹni pé kan máa lò lẹ̀. Ẹni pé kan.
Bí kọ̀ǹkọ̀ bá sẹ̀ lálẹ́ odò, ọmọ ẹja ni wọ́n fi bí.
Orí wo wò ó lóhùn ẹgbẹ́ wa.
Èmi yẹn látúnjọ ṣe tàṣálẹ̀ tòní, yóò dùn bẹ́ẹ̀, gbọ́ngbọ́n sì kan sí i.
Máa lò lẹ̀.
Alámẹ̀dẹ̀ ọmọ rẹ̀ mú lóko tèmi jẹ́ mọ́jẹ́sìn pédépédé yín rèé.
Máa lò lẹ̀. Ìwọ wo wò. Ìwọ rí wo wò ó lóhùn
Lálẹ́ tòní, ló kọ gbogbo àwọn tàtúnjọ ṣe tàṣálẹ̀ tòní tí yóò fi dùn bẹ́ẹ̀ tí gbọ́ngbọ́n sì tún fi kan sí i. Wálé Kádàrá ó dúró tì mí gbágbá nínú okòlù.
Pàgbó.
Ó ń ló jẹ́ máa rí mi wò láṣálẹ̀ tòní kedere.
Nítorí ìwé.
SMD Sport kò lè má dúró tì mí gbágbágbá.
Ẹ má Orí adé.
Ó ṣeun mi gbogbo. Díjà náà ò gbẹ́yìn.
Ẹni pé ó.
Yóò sá dúró dè mí ni.
Pé kan máa lò lẹ̀.
Lálẹ́ tòní, alárí yóò ju àgbà nǹkan tó ń gbé nǹkan hàn.
Ẹni pé kan máa lò lẹ̀.
Èmi yẹn lájọ ṣe òun ò nífẹ̀ẹ́ lòmíì ṣe.
Ìwọ wò ó lóhùn.
Olódùmarè tún wá gba ọwọ́ mi wá ọkọ̀ ètò tàṣálẹ̀ tòní. Mo tún ti dé o, ẹ káàbọ̀.
Ayé yín. Ayédòbírí po ẹ wò wá èèyàn, adarí wùrù, alágbèrè ojú. Òbírígidi o, ayé yín. Ayédòbírí po ẹ wò wá èèyàn, adarí wùrù, alágbèrè ojú.
Lálẹ́ òní, lórí àkọ́tún ètò tá a pè ní Ayé Pígbà, rẹ́rẹ́ òrùn gbẹ̀gẹ̀dẹ̀ ó sì gbiná, ẹ tún wá gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ, n ò dẹ́rù bà yín, bẹ́ẹ̀ sì ni n ò dáyà já yín. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ kẹ́kọ̀ọ́ láṣálẹ́ títí. Ṣé eré tó Ayé Pígbà tá a wà kì í ṣe kẹ́rù òfin lè máa bà yín àbí káyà yín òfin lè máa já. Mo fẹ́ jẹ́ kí èmi yín ká tún jọ kẹ́kọ̀ọ́ ni.
Ayédòbírí.
Èjìdé ńlá bá gbé, èjìdé ńlá bá lùkò, èjìdé ńlá bódìdẹrẹ́ ní mògùn àṣọ.
Alágbèrè.
Méjì làárọ̀ bàbà, méjì làárọ̀ dán, èjìdé ńlá báwọn èjìpèdè. Ṣé ẹ rí lórí ètò Ayé Pígbà láṣálẹ́ tó?
Ayé yín.
Ọ̀rọ̀ tí mo fẹ́ mú wáyé, ó ṣẹlẹ̀ nílùú Èrúwà.
Ẹ wò wá èèyàn, adarí wùrù.
Ẹ máa wò yí pé Èrúwà ó lọ fà á.
Níbo ni kò ayé pé gba òde? Lójú òpó Facebook tó ti ń wò yẹn, àwọn èèyàn máa pè mí lẹ́yìn ètò lọ́pọ̀ ìgbà. Ọ̀pọ̀ ọ̀gbà ló máa ń jẹ́ wípé àìlè gbè mí òun ní parọ́, torí wípé bẹ́lòmíì bá pè, àwọn àṣẹlẹ̀ tá a lè yanjú lábẹ́ nù, torí ẹ̀ ló fi jẹ́ wípé kò dórí ètò. Àmọ́ lálẹ́ òní, ọgbà ilé ẹ̀kọ́ gbogbo nìṣe tí ń bẹ nílùú Èrúwà, ó ní ṣẹlẹ̀ láabi tí mo fẹ́ sọ láṣálẹ̀ tòní ti ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin abiyamọ ayé tí ń gbọ́ mi láṣálẹ̀ tòní. Hey. Ẹ jẹ́ ká tó àwọn ọmọ wa. Wọ́n á máa ní wípé ọmọ tó bá dáa ti bàbá ẹ̀ ní, èyí tó bá tún dáa nídàkejì wọn á ní tìyẹ́ ẹ̀. Ẹ yé já sòyà wa ló kọ́ bú.
Adarí wùrù alágbèrè ojú.
Lálẹ́ òní, ìṣẹ̀lẹ̀ tí mo fẹ́ sọ yìí, ó ti wà nínú àwọn agbófinró tí wọ́n ti gbà á. Eléyìí ni ò ní lè jẹ́ ń sọ lọ púpọ̀, torí wípé ìṣẹ̀lẹ̀ tó bá ti wà nílé ẹjọ́, èyí tẹnu bá mọ́. Àmọ́dí tó fẹ́ jẹ́ kí n sọ láṣálẹ̀ tòní ni wípé ìgbẹ́jọ́ ọ̀hún ó kò lọ fáà tó, àbí bò ní kí n ti pè é. Inú àwọn òbí ọmọ náà, inú wọn ò dùn. Wọ́n ní pé àwọn agbófinró wọ́n ń fòlòlò fọhùn. Nǹkan tí wọ́n sọ fáwọn nígbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, nǹkan ni wọ́n ń ṣe. Ẹ̀yin náà wá gbọ́. Ṣebí òbí tó rán ọmọ nílé ẹ̀kọ́, àdúrà rẹ̀ ni wípé kọ́mọ ó kẹ́kọ̀ọ́ kó yege. Wọn ò ní fi òkú ọmọ wa kẹ́lẹ̀ wá bá wa nílé. Ẹ sàmì àdúrà láṣálẹ̀ tó ní. Gbogbo ẹ̀yin abiyamọ tí ń gbọ́ mi láṣálẹ̀ tó ní. Ìyẹn tẹ̀ ń jẹ́ náà ni ìwà jẹ́ kẹ́ ẹ rí kẹ́ ẹ ráàyè gbẹ́tò àdúrà mi. Ẹ wò ó lálẹ́ òní. Ẹ gbọ́n wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ lẹ́ẹ̀fẹ́ tó bẹ̀. Àmọ́ kó tó di pé a kàn sí agbami ètò láṣálẹ̀ tòní, ẹ bá ní pín fídíò yìí lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Àwọn aláṣẹ ọgbà ilé ẹ̀kọ́ yìí, wọ́n ti ń gbé ìgbésẹ̀ lórí nǹkan tí mò ń sọ yìí. Wọ́n ti gbé fáwọn agbófinró lọ́wọ́. Àmọ́ inú àwọn òbí ọmọ náà ò dùn sí bí ìṣẹ̀lẹ̀ náà bó ti ń falẹ̀. Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ gan-an ní pàtó? À ń rìn mí. Mò ń bọ̀, òun ò tí ì dé. Mo júbà gbogbo ládéládé láṣálẹ̀ tòní. Mo sì bá gbogbo àwọn ajúnilọ. Ẹ jẹ́ ń ṣèbà lọ́wọ́ gbogbo pèdèpèdè tó ti ń pè ṣáájú kí n tó máa pè. Ẹ wo, jẹ́ ń sọ̀rọ̀, ẹ jẹ́ ń ṣèbà lọ́wọ́ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tó ti ń sọ kó tó di pé mò ń lanu. Màjèsín pèdèpèdè ni mò ń ṣe. Ẹ jẹ́ ń tún lọ rí kí n bọrí láṣálẹ̀ tòní. Ẹ má jẹ́ ń fi fẹ̀kùfẹ̀kù aya sọlẹ̀. Lórúkọ gbogbo àwọn tí mo tara wọn jáde lálẹ́ òní, èmi yẹn láàjọ ṣe o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ gbọ́ wọ́nrẹ́wọ̀nrẹ́. Mò ń bọ̀ náà, ẹ jẹ́ ń dójú ọjà kí n gbé kéde kan àbí méjì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on helping your visa to anywhere in the world. Do you want permanent resident student visa is like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years and volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada. With a twinkle of an eye, we offer Hajj and Umrah services to our Muslim faithfuls. Number 9, Tausaf Central Mosque. 0802 7 4 806 578 406. Stop wasting money. Pay for peace of mind. Talk to
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bá gbà of Ziana. House of Ziana. No, when we talk of quality materials and class, House of Ziana lẹ́tìmọ̀ Egypt and Malaysia Clothing Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jẹ́ original ṣe tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes pẹ̀lú àwọn gbogbo mi ń ṣe kámi kàmì kámi ẹni ò mú mi ẹlẹ́sìn tẹ gbòógì gbọ́npa fashion tẹ wá nílò jàlábíà ìjà àti àbáyà lóríṣiríṣi. House of Zion, House of Zion, 52 adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́runṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Zion, 081656886. Ilé ìtajà àti nǹkan aṣara lóníyì gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣoge tó bá gbà.
Ṣẹ̀rí lálẹ́ òní lórí ètò tá a pè ní Ayé Pígba, ìṣẹ̀lẹ̀ tí mo fẹ́ mú wá, gẹ́gẹ́ bí mo ti ṣe ṣàlàyé fún yín wípé inú ọgbà ilé ẹ̀kọ́ gbogbo nìṣe tó gbajúmọ̀ lẹ́rùwà ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Akẹ́kọ̀ọ́bìnrin tí mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ gangan, tí mo fẹ́ jẹ́ ká kẹ́kọ̀ọ́ níbẹ̀ láṣálẹ̀ tòní, ó ń kẹ́kọ̀ọ́ nípa ìgbóhùnsáfẹ́fẹ́, irú iṣẹ́ tá à ń ṣe yìí gẹ́lẹ́. Ó wà ní ìpele kejì. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan ní pàtó? Ṣàdédé àwọn ọmọdébìnrin yìí wọ́n bẹ̀rẹ̀ ìdánwò nílé ẹ̀kọ́, ìdánwò sáà tó parí lọ yìí. Ǹjẹ́ kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan ní pàtó? Ọjọ́ tí ìdánwò bẹ̀rẹ̀, wọ́n rí wípé arábìnrin ọ̀hún kò wá sínú gbọ̀ngàn ìdánwò, gbọ̀ngàn ìdánwò ibi tí wọ́n ti ń ṣe ìdánwò gangan. Kò wá lọ́jọ́ kínní, kò wá ní ọjọ́ kejì. Kí ló lè ṣẹlẹ̀ sí lágbájá? Wọ́n pe gbogbo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀, níṣẹ́ ni kò lọ. Ṣáà lè travel bí lásìkò tá a wà yìí, àbó rin ìrìn àjò ní lásìkò tí ìdánwò ń bẹ? Àti ẹ̀gbọ́ bàbá wà ní sáà ètò ẹ̀kọ́, nígbò jẹ́ wípé wọn sì mú yàn sí nílé ìwé, bó wá kíláàsì, bó wá ìwọ́nu. Àmọ́ nínú ìdánwò, àwọn fojú sí wípé ó ṣeé ṣe káwọn mọ̀ rí lọ́jọ́ àkọ́kọ́, torí bí wọ́n ti máa ń pín àwọn kì láti jókòó. Kí ló ṣẹlẹ̀ táwọn ò tún rí ní ọjọ́ kejì? Kí ni nǹkan tó lè ṣe arábìnrin ọ̀hún gangan ní pàtó? Eléyìí ń ka àwọn ọ̀rẹ́ rẹ̀ láyà, ló jẹ́ kí wọ́n tẹkọ̀ létí, wọ́n kọrí sílé arábìnrin yìí. Ah! Ẹ̀rù abiyamọ bà mí nígbà tí mo rí fọ́nrán ọ̀hún. Fọ́nrán ọ̀hún lágbára pọ̀ láti jẹ́ kojú ó rí. Ìbá ní ká sọ sí orí ẹ̀rọ ayélujára wa. Ká má parọ́, wọ́n bá lẹ́kùn arábìnrin, wọ́n bá lẹ́kùn yàrá rẹ̀ ń títì. Níbo àní lágbájá lè lọ? Ẹ wọ àwọn akẹ́kọ̀ọ́bìnrin tí wọ́n jẹ́ pé ọ̀rẹ́ wọn tímọ́tímọ́ ni. Wọ́n gbójú wíńdò, wọ́n yẹ̀ wò, bẹ́ẹ̀ ni wọ́n láwọn ń rí wípé nǹkan kan ṣàrùn. Káwọn má parọ́, kí a ló lè máa rùn ní yàrá lágbájá? Ẹ wò, ẹjẹ́ ajá ilẹ̀kùn yín, níbo lọ̀rẹ́ wa lọ? Nọ́mbà rẹ̀ rèé, apèpèpè kò lọ. Nígbà tí wọ́n jẹ́ yàrá tí arábìnrin yìí wà, ah, èèyàn abiyamọ ayé, ọlọ́mọ màjá fojú sunkún ọmọ. Wọ́n bá arábìnrin yìí ní gẹ́lẹ́ntì ọmọlúàbí, wọ́n ti yọ ẹyin jù rẹ̀, wọ́n yọ ẹyin jù rẹ̀. Àti èrí gbọ́ wípé wọ́n ní wọ́n fa ìkan lára àwọn nǹkan tọ́nà ń dá sí láyà. Àmọ́ àwọn ọlọ́pàá, ẹ ti mọ̀ gbogbo nǹkan tí agbófinró tó bá ti wọ̀, wọn ò jẹ́ kí ká fi ẹsẹ̀ ìyún múlẹ̀. Ṣùgbọ́n nípa títojú, wọ́n yọ ojú arábìnrin, wọ́n yọ síta. Èyí kan mú lọ, wọn ò mú lọ. Ah! Ta ni ṣerú eléyìí nílùú tó lọ́ba tó níjòyè? Láì ní dènà pinnu, ìṣẹ̀lẹ̀ yìí ó tàn káàkiri, ó tàn káàkiri inú ìlú dénú ọgbà ilé ìwé tá à ń sọ gangan ní pàtó. Ta ló lè ṣerú eléyìí? Irọ́ ni, irọ́ ni. Ọlọ́run ní jẹ́ bọ́fà bàtà ọ̀fọ̀ sínú sẹ́nu ọ̀nà ilé wa. Gbogbo àwọn èèyàn wọ́n kọrí síbẹ̀.
Àmọ́ kó tó di pé àwọn èèyàn kọrí síbẹ̀, àwọn arábìnrin wọ́n ti pe àwọn ọlọ́pàá, wọ́n ti lọ sí iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Èrúwà gangan. Àwọn èèyàn ti ta okùn wípé ẹ gbọ́dọ̀ débi báyìí, ẹ gbọ́dọ̀ dáwọn bí báyìí. Eléyìí tí yóò jẹ́ kí oníkálukú máa sọ àwítúnwí wípé à nígbà tá a débẹ̀ wọ́n ti fa kínní ìgbà ìyá rẹ̀ lọ. Àmọ́ nípa títojú ògbó èèyàn pátá iní rìyàn kedere, torí wípé bí aṣọ ṣe ń bẹ láàárọ̀ arábìnrin òun náà ni wọ́n fi lẹ̀. Òkìkí kàn káàkiri inú ọgbà ilé ìwé, ta ló lè ṣe léyìí, ta ló lè ṣe léyìí? Ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ yóò ti tó bí oṣù kan nísìnyí. Àmọ́ ìdí tó jẹ́ kí n mú ṣẹlẹ̀ ọ̀hún wá ni wípé tí n bá mú wá lásìkò ìgbà náà ìní fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́. Nígbà tó di bí ọjọ́ kejì jọ́ kẹta, òkìkí kàn nílé àwọn òbí arábìnrin yìí pé nǹkan ti ṣe lágbájá nínú ọgbà ilé ìwé. Kí ló lè ṣẹlẹ̀, ta ní ṣerú eléyìí? Nígbà tí wọ́n pe ìyá ọmọdébìnrin ọ̀hún, wọ́n fọ èsì kan, èsì ọ̀hún lágbára. Ẹ máa wò wípé kí ni èsì tí wọ́n fọ̀ fún àwọn ọ̀rẹ́ rẹ̀ lálẹ́ ọjọ́ náà. Ní ọjọ́ náà, òbí ọmọdébìnrin yìí ó ń jẹ́ kó yé wa wípé wọ́n ní àwọn kan ti pè àwọn kó tó di pé ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ láti bí ọjọ́ mẹ́rin mẹ́ta kan sẹ́yìn. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Ǹjẹ́ kí ni wọ́n sọ fún yín? Ó lóun obìnrin lẹni tó pe òun wípé ìyá alágbájá, ìbá dáa kẹ́ ẹ kìlọ̀ fọ́mọ yín, ó ń tojú bọ̀ nǹkan tí òye ó tojú bọ̀. Ìbá dáa kẹ́ ẹ sọ fún ọmọ yín, kẹ́ ẹ fà á létí níbi tó ti ń gbọ́. Gẹ́gẹ́ bí abiyamọ, kí gangan wá lẹ́yìn ṣe ní pàtó? Orí àwọn ọmọ burú orí, nítorí pé wọ́n ń ṣèdánwò lọ́wọ́, ó lóun ò ní lè wálé, ẹni wo pé kó máa bọ̀ nílé làwọn sọ fún un, torí pé àwọn kan pe àwọn ní pé ìjayà, wọ́n pè yín pé ìjayà, ẹ sì jẹ́ kó ọmọ ọ̀hún kó tẹ̀síwájú nínú ìdánwò ọ̀hún. Irú abiyamọ wo gan-an lẹ́yìn? Etí wo ní bá ní gbọ́rú eléyìí? Wọ́n pè yín láti ilé ìwé, ohun obìnrin lẹ́sìn ń gbọ́ wípé kẹ́ ẹ kìlọ̀ fọmọ yín, kẹ́ ẹ dẹ̀ sọ fún níbi tó ti gbọ́. Ẹ wàá gbé ìgbésẹ̀ kankan kọjá wípé ẹ lẹ́ẹ̀ pé ẹ tiẹ̀ ní kókó kú ònú ilé, ẹ ní kó lọ fọ̀rọ̀ yìí kó lọ fi lu àwọn aráàánú, kó lọ fi lu àwọn ọ̀gá àgbà nínú ọgbà ilé ẹ̀kọ́. Ẹ sì kankan nínú méjèèjì. Ìṣẹ̀lẹ̀ láabi ò ní ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ wa. Àwọn ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ yìí wọ́n pe àwọn agbófinró láti tójú bọ ìṣẹ̀lẹ̀ yìí. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún tiẹ̀ lágbára débi wípé láàrin ọjọ́ méjì mẹ́ta wọ́n ní káwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún kí wọ́n dáwọ́ ìdánwò yẹn, kí wọ́n dá dúró. Ìpè ta ní ṣerú eléyìí nílùú tó lọ́ba tó níjòyè. Látìgbà náà àlọ́ la gbọ́ lọ́dọ̀ àwọn agbófinró. Eléyìí gangan ló wá mú ìyá ọmọdébìnrin yìí máa kígbe tantantan wípé ẹ mà gbà mí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn agbófinró àtàwọn ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ wọn ò ṣe nǹkan kan lórí ikú tó pa ọmọ òun. Mo sì mọ̀ wípé bá a ti ń sọ̀rọ̀ yìí láṣálẹ̀ tòní, gbogbo wọn pátá ní ń gbọ́ wa. Láti bí oṣù kan lẹ́yìn agbó àlọ, àmọ́ àwọn agbófinró wọ́n fi ń dá wa lójú wípé irú ìṣẹ̀lẹ̀ báyìí a máa gba àwọn lọ́pọ̀ ìgbà láti fi fìdí ẹ̀ múlẹ̀. Nígbà tá a bá ìkan lára àwọn agbófinró ọ̀hún sọ̀rọ̀, ó ní wípé ojoojúmọ́ báyìí níṣẹ́ ń lọ lórí ẹ̀, torí wípé ìbáṣe wípé àwọn ti rí fóònù arábìnrin ọ̀hún, ìyẹn ò bá tún jẹ́ bí ẹ̀rí. Àmọ́ gbogbo nǹkan tí wọ́n máa ń ṣe, gbogbo àyẹ̀wò tí wọ́n máa ń ṣe fún àwọn tí wọ́n bá pa ní ìpakúpa báyẹn, gbogbo ẹ̀ pátá làwọn ọlọ́pàá ti ṣe. Táwa ló lè ṣe irú ìṣẹ̀lẹ̀ láàbù báyìí? Oríṣiríṣi èrò ẹni wá ń wá, oríṣiríṣi àwísọ Ìlà ń gbọ́ látẹnu àwọn akẹ́kọ̀ọ́ inú ọgbà iléèwé ọ̀hún. Ẹ gbọ́ kí gan lọmọ ọ̀hún tójú bọ̀ gangan ní pàtó. Nílé ayé tá a wà yìí, nílùú tó lọ́ba tó sì ní ìjòyè, ọ̀bẹ wo làá fi jẹrú eléyìí? Báwo gan làá ti bẹ̀rù sùn bẹ́ẹ̀? Fún gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa lójú òpó Facebook, ẹ mọ̀ wípé ìwọ̀nba ìlà máa dá sí ọ̀rọ̀ tó bá ti wà ní táwọn agbófinró bá ti handle àbí táwọn agbófinró tí wọ́n bá ti gbámú. Eléyìí mo fẹ́ jẹ́ kẹ́ yànnàná irú nǹkan àbí kí ni nǹkan tó lè ṣẹlẹ̀. Òbí ọmọdébìnrin yìí, kí n má parọ́, mo sọ̀rọ̀ sí arábìnrin ọ̀hún lọ́jọ́ náà pọ̀. Ta ni kọrí sílé ìwé ọ̀hún tí ń sùn tọmọ rẹ̀ látìgbà tí ó ti gbarú òpè bẹ́ẹ̀? Ta ni lọ sílé ìwé tí lọ́ọ́ bá wọn ọ̀gá àgbà ilé ìwé pé báyìí báyìí báyìí, wọ́n ní wọ́n ń pè nọ́mbà ọ̀hún padà, níṣẹ́ ni nọ́mbà ọ̀hún ò lọ mọ́, àti wípé ṣé nọ́mbà tí wọ́n tiẹ̀ ti háìdì òní ò lọ? Kí gan lọmọdébìnrin kí ló lọ tójú bọ̀ ní pàtó? Ǹjẹ́ àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn, ǹjẹ́ ẹ mọ̀ sí àwọn obìnrin, ǹjẹ́ lè gbọ́kú ara wọn bí? Látijọ́ táláyé ti dáyé ilé obìnrin ti gbọ́kú ara wọn, tó sì jẹ́ wípé kò yẹ kó le tó ikú. Ilé ayé àfọwọ́bà, kí lọmọ tó ń bẹ nínú ọgbà ilé ìwé, kí ló tiẹ̀ lè mọ̀, kí ló ṣe jẹ́ wípé ọ̀rọ̀ ọkọ ń fi ọ ń fi ọ ìní ọmọ múmú láyà rẹ̀? Oríṣiríṣi làwọn èèyàn ti ń ro ìṣẹ̀lẹ̀ yìí, àmọ́ wọ́n ní wípé ká fi ìdí ohun gbogbo ká fi múlẹ̀. Ẹ̀yin agbófinró ìlú Èrúwà, ẹ̀yin ọ̀gá àgbà ìlú Èrúwà, ilé ẹ̀kọ́ gbogbo nìṣẹ́ tí mò ń sọ yìí, ẹ dákun, ìyá arábìnrin yìí ojoojúmọ́ ní fi ń ké. Àtìgbà tó ti sọ ìṣẹ̀lẹ̀ yìí fún mi ni ló ti ń pè mí. Màmá, ẹ ní láti ṣe sùúrù, torí wípé bí òdọ́jọ́ Ṣẹ́gun Tuesday àṣà ni torí tìyín wá sórí ètò, àfi tó bá di ìgbà náà. Gbogbo wa la ní fojú sunkún ọmọ aláṣálẹ̀ tòní. Ẹ wò ó, ayé pégbá lóòótọ́ o, ó kàn jẹ́ wípé ibi tó ti ṣẹlẹ̀ sí àwọn nìkan ni wọ́n mọ̀. Gbogbo ẹ̀yin akẹ́kọ̀ọ́bìnrin tẹ̀ ń gbọ́ mi láṣálẹ̀ tòní, ìbá dáa kẹ́ ẹ fi ìṣẹ̀lẹ̀ arábìnrin kẹ́ ẹ fi kọ́gbọ́n. Nígbà tóbi rán wa lọ ilé ẹ̀kọ́, owó onírú, owó aláta, bàbá ẹlòmíín gbàrú kó tó di wípé ọmọ òun lọ, àti wípé ibi tẹ́mi ò dé, mo fẹ́ jẹ́ kọ́ ọmọ mi ó débẹ̀ kó jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀gbọ́ ọmọ náà wàá dàbí ọmọ tó dénú ọgbà iléèwé tí wọ́n ní pé nǹkan tí òye tójú bọ̀ ìní ń tójú bọ̀. Àwọn aláṣẹ inú ọgbà iléèwé wọ́n jẹ́ kó yé wa wípé nígbà tí èsì inú ọgbà iléèwé ló ti ṣẹlẹ̀. Ẹ̀gbọ́n sẹ́rọ̀ wà níbí kó tó di wípé èmi gbéná wojú wọn wípé irọ́, níwọ̀n ìgbà tó jẹ́ wípé abẹ́ yín ni akẹ́kọ̀ọ́bìnrin yìí wà, ẹ̀tọ́ yín ni láti dáàbò bò wọ́n. Gbogbo ibikíbi tí wọn ò bá rí kán gbalẹ̀ sí, ẹ gbọ́dọ̀ pèsè ààbò tó péye fún àwọn akẹ́kọ̀ọ́bìnrin ọ̀hún. Gbogbo etí tó wá ń gbọ́ mi láṣálẹ̀ ti tòní, àmọ́ ní fojú sunkún ọmọ, wọn ò ní fòkú ọmọ tẹ́lẹ̀ wàá bá wà nílé. Ẹ bí ò bá ti lo fóònù olówó ńlá, n lè fẹ́, torí ńgbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, tá a bá ní ká gbé sí rírò, mo bẹ̀rẹ̀ sí ní rò sọ̀tún, bẹ́ẹ̀ ni mò ń rò sósì ìpè kí a ló lè ṣẹlẹ̀, ìjẹ́ lè gbọ́kú ara wọn bí? Nínú ọgbà iléèwé, ọmọbìnrin ló tún wá ṣerú ẹ̀. Wọ́n ní kì í ṣe ohun ọkùnrin làwọn gbọ́ lórí fóònù, àmọ́ wọ́n gbìyànjú láti pe nọ́mbà ọ̀hún. Ẹ mọ̀, táwọn èèyàn bá ti fi nọ́mbà pamọ́ bẹ́ẹ̀ pé títí títí kò ní lọ.
Àwọn ọlọ́pàá náà wọ́n ń làágùn, àmọ́ ìyẹ́ tádé àwọn fi bora ó ní ò jẹ́ ká mọ̀. Àti wípé bírù ṣẹlẹ̀ báyìí bá ṣẹlẹ̀, a máa gbà kéèyàn ó fi imú fínlẹ̀ ténéténé. Ẹ wá gbọ́, inú ilé tí arábìnrin yìí gan gbé gangan ní pàtó, ọlọ́pàá ti lọ kó gbogbo wọn níbẹ̀, torí wípé báwo ni wọ́n ti wá pààyàn mọ́nú ilé tẹ̀sí gbọ́. Àwọn èèyàn wá ń sọ oríṣiríṣi wípé ó lè jẹ́ wípé wọ́n kúkú pa sí ìta ni wọ́n gbé òkú arábìnrin ọ̀hún ni wọ́n wá gbé sínú ilé. Báwo ni wọ́n ti ṣerú iṣẹ́ láabi tó tó báyìí? Ẹ̀yìn ìjú là máa pè é. Báwo ni wọ́n ti ti abẹ bọ̀ téèyàn ò ní pariwo tantan? Kọ́lọ́ máa ṣọ́ wa. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti gbé bàbá láńlọ́ọ̀dù ọ̀hún. Gbogbo àwọn ọmọ sọta tí ń bẹ ládùúgbò ọ̀hún ọ̀nà wọn ti kó. Ẹ wá gbọ́, ṣé kíkó wọn gan-an ó ní ọ̀nà àbáyọ? Bí tiẹ̀ ṣe wípé ara ọ̀nà àbáyọ ni. Kí n má parọ́, wọ́n ní gbogbo àwọn tí wọ́n kó ẹni wọn ò sùn wọn ju oorun ọjọ́ 3 lọ nínú ọgbà ilé ẹ̀, nínú ọgbà ẹ̀wọ̀n. Torí wípé àwọn ọlọ́pàá náà wọ́n ṣe ìwádìí títí débi wípé àwọn ò rí nǹkan kan tó jọmọ́ bẹ́ẹ̀. Àwọn ò ṣàkíyèsí sẹ́nì kankan débi débi pé àwọn ò tiẹ̀ fura sẹ́nì kankan nínú gbogbo wọn. Gbogbo wọn ní tiẹ̀ sọ wípé àwọn èyí kàwé gan lé, torí ìwé àkàpọ̀ làwọn máa ń ṣe básìkò ẹ̀záàmù bá ti tó. Òun kàn máa ń wálé lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti wá wẹ̀. Àti wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ọ̀hún ń lòun wá tí wọ́n fi di pé wọ́n kó òun. Ẹ wá gbọ́, ṣé ẹ̀ṣẹ̀ tún ni kéèyàn rán ọmọdébìnrin lọ sílé ẹ̀kọ́? Àwọn aláṣẹ inú ọgbà ilé ẹ̀kọ́ yìí wọ́n làwọn ń gbìyànjú. Wọ́n ní bẹ́ẹ̀ sì ni agbófinró wọ́n ti ń ṣiṣẹ́ tiwọn gẹ́gẹ́ bí iṣẹ́. Lórí ètò Ayé Pégbà, gẹ́gẹ́ bí mo ti máa ń sọ fún yín, tí wọ́n bá padà rí ojú aṣebi tó ṣiṣẹ́ yìí, mo fi ń dá yín lójú wípé ń mú wá sórí ètò láti wá sọ fún yín, torí wípé ìní fẹ́ jẹ́ kẹ́ ẹ jẹ nínú òkèlè tí mo ti bù yìí, kẹ́ ẹ má jẹ́ tán ká má jọ láàbù ẹ̀, torí wípé ẹ bọ́rọ̀ gbọ́ kúnkúndùn ìṣẹ̀lẹ̀ tó padà ṣẹlẹ̀, àti wípé ojú àṣebi tó ṣerú iṣẹ́ báyìí ó gbọ́dọ̀ hàn síta fáráyé. Ẹ wò ó, lábala ọ̀rọ̀ tí mo mú wá láṣálẹ̀ tòní, torí wípé gẹ́gẹ́ bí mo ti sọ, ọ̀rọ̀ tó bá ti wà nílé ẹjọ́, ìwọ̀nba ni a lè sọ lórí àtẹ́gùn. Fún gbogbo ẹ̀yin tẹ́ wá ní ìmọ̀ràn kan àbí òmíì, àbí ẹni ọgbọ́n inú kan àbí òmíì tá a tiẹ̀ tún lè gbé láti fi ran àwọn agbófinró lọ́wọ́, ẹ lè pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí tàbí kẹ́ ẹ kọ́mẹ̀ǹtì sábẹ́ fídíò tẹ́ ń wò yẹn. Mú mẹ́sẹ̀gì yín fúnra lára mi. Pè mí sórí 09055842707. Gbọ́ lẹ́ẹ̀kan sí i, 09055842707. Ẹ rí wípé tẹ́ ẹ bá wojú ọjọ́, tẹ́yìn náà bá wo aago, wọ́n ti ń ṣẹ́wọ́ sí mi nínú kulu. Mo ti wọ́ tọ̀sẹ̀ yìí, àmọ́ ní ọ̀sẹ̀ ok, àmọ́ ní ọjọ́ Àbámẹ́ta Sátidé, mo ti gbàgbé wípé ó tún kù tọ́jú Àbámẹ́ta Sátidé. Ní ọjọ́ Àbámẹ́ta Sátidé, abala kan ó gun orí ètò yìí lágbára Ọlọ́run, pẹ̀lú gbogbo tí jẹ́ tọ́lọ́run. Abala kan ó gun orí ètò yìí. Ọlọ́run ní pòkú ní ṣèlérí, èmi náà ní ń wá, ẹ̀yin náà ní sì máa bá. Abala ọ̀hún ó wà fún àwọn akẹ́kọ̀ọ́ káàkiri àgbáńlá ayé àti àwọn ọmọdé léńjeléńje, torí wípé èdè abínibí wa ó ti ń sọnù bàbá ní parọ́. Ẹlòmíràn àti ẹlẹ́lẹ́yìí a máa ṣe flenge bíi wípé ó mọ gbogbo ẹ̀. Yorùbá Abú ni ló sì ń jáde lẹ́nu ẹni tí mò ń sọ. Yorùbá Abú gbà ẹni ń sọ, táwọn yóò tún máa sọ wípé ọmọ Yorùbá Abú, Yorùbá kíní kan ń bẹ lẹ́nu ẹ̀, tó sì jẹ́ wípé irọ́ ní ń tà fún yín.
Lára ẹ̀ lórí ètò ìmọ̀ mú àwọn abala ọ̀hún wá tá a bá ti fẹ́ parí ètò Ayé Pígba láti tó fi kẹ́kọ̀ọ́. Kì í ṣe fọmọdé nìkan ló wà fún àyí màá tán. Àwọn àgbàlagbà míì wà tó jẹ́ wípé àwọn òwe kan tiẹ̀ wà tó jẹ́ wípé a máa pa tí kò sì rí bẹ́ẹ̀, a sì tún máa fi ṣe níta gbangba. Yorùbá abúlẹ̀ ń sọ wọ́n ní kíni ń bẹ lẹ́yìn ẹ̀fà tó jèjì lọ. Káre ìkẹjọ àti kẹsàn-án àti kẹwàá ni Yorùbá abú ló sọ. Alámẹ̀dọ́mọ rẹ̀ mú lóko tèmi jẹ́ lórúkọ gbogbo àwọn tá a tún jọ ṣe tàṣálẹ̀ tòní tí gbogbo fi dùn sí i tó sì tún fi dùn bẹ́ẹ̀. Ẹni máa dágbére fún yín wípé èmi ní wà tọ́jú àbámẹ́ta sátidé, ẹ̀yin náà ní sì máa bá àwa la máa ṣe nǹkan o, nǹkan ò ní ṣe wá láṣẹ Èdùmàrè. Ire o.